Ọlọ́run Ísírẹ́lì, ẹ̀rù rẹ ni mo bà o, ẹ̀rù jẹ́jẹ̀jẹ́ tó pa Fáráò lára. Bàbá mi, ẹ̀rù tí ò ṣe é wò lójú.
Ọlọ́run mi, òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Ẹ̀rù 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 jẹ́jẹ̀jẹ́ o.
Ọlọ́run mi,
Àwàwà wọ́wọ́ Olódùmarè.
òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Ẹ̀rù tó gbé Fáráò mì létí òkun pupa.
Jìnnìjìnnì rẹ̀ bò ayé.
Bàbá mi o.
Ẹ̀rù jẹ́jẹ́jẹ́jẹ́ o.
Ó dẹ̀tẹ̀ bo Míríámù.
Àràbàríbitì o. Àríbìrà bàtà.
Nítorí Mósè.
Àrá tó sán ní ọ̀run.
Bàbá mi ńlá o.
Tí ayé mi títí. Àrá wà á, àrá wò ó. Olówó àkùnrin o.
Ó gbé Kórà, Dátánì àti Àbúrámù mì.
Òmìmì tó milẹ̀ ayé kìjikìji.
Nítorí wọ́n ríran ṣẹlẹ̀ fín o.
Ọ̀rọ̀gọ̀jígọ̀ bàbá àwọn ẹrú. Àdáná fìná jó.
Bàbá mi ti ń jẹ́ ẹ̀rù fúnra rẹ̀ nínú ẹ̀rù.
Àdáná fìná jẹ. Ẹ̀kẹ́rì nínú iná. Iná tẹríba fún bàbá. Iná tó jó ìgbẹ́ tí ìgbẹ́ kò sì run.
Alágbára tó sọ ilé ayé ró.
Kẹ̀kẹ́ iná tó gbé Èlíjà lọ sí ọ̀run. Ọwọ́ kan ṣoṣo tó gbé gbogbo ayé lọ.
Ọwọ́ tó bá gbogbo àgbálá ayé.
Ọwọ́ tó mú àáké jáde nínú omi.
Àwa máa rídìí Olódùmarè.
Ọwọ́ tó gbé òkú ọjọ́ 4 dìde. Ọbẹ̀ ní jíjà tọwọ́ bọ̀ gbogbo ara lé lójú.
Kábíyèsí o.
Ọ̀rọ̀ ìgbàanì tó gbé gbólóhùn mi.
Fáráò wí pé òun ẹni tí ń jẹ́ Jíhófà.
Àṣà àgbà tó fa igi kédárì ya.
Ó fọ ọmọ rẹ̀ dì.
Agbẹ́gbẹ́ òkun, alùpùpù ọ̀sán, àkìnínú ilé, àkìnlójú ogun, àròdẹ́lọ́la, àárọ̀ dẹ̀dẹ̀ ọ̀rọ̀.
Ó fi gbogbo ìjòyè rẹ̀ dì. Ẹni tó fi ìṣẹ̀lẹ̀ sọ Ẹ́sítérì dayaba.
Aláàfin àjọbọ, aṣúdẹ̀ẹ̀dẹ̀ bí òjò, kìnìún ẹ̀yà Júdà, ẹ̀rù tó ju gbogbo ẹ̀rù mìíràn, ẹ̀rù rẹ̀ tó bá tó tó ọba.
Ó fi ìṣẹ̀lẹ̀ sọ Mọ́dékáì dé gbákejì ọba. Ẹ̀rù jẹ̀jẹ̀ jẹ́jẹ̀jẹ́ o. Ẹ̀rù rẹ̀ bà mí o. Olódùmarè. Ẹ̀rù rẹ̀ bà mí o. Kọ́dá ayé.
Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára, ìwọ la yìn lógo ní àkókò yìí o. Wọ́n la gbọ́gá fún oore ọ̀fẹ́ ńlá àtàǹfààní ńlá tó fún wa láti tọ̀ ọ́ wá. A yìn lógo fún iṣẹ́ tó ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ayé ẹnì kankan. Gẹ́gẹ́ bí tó ń bá ṣe rẹ dé. A sì dúpẹ́ fún ibi tó ń bá ṣe rẹ lọ. A dúpẹ́ o jẹ́ Ọlọ́run fún wa ní gbogbo ọ̀nà. O sì jẹ́ alágbára lórí ayé wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbójú wa sókè sí a yìn ọ́ fún ìpèsè rẹ gbogbo ní gbogbo ọ̀nà. A yìn ọ́ fún ìpèsè rẹ gbogbo ní gbogbo ọ̀nà. Gbogbo fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. A yìn ọ́, a fi ọpẹ́ fún ìwọ Ọlọ́run. A gbé ọ ga fún oore rẹ. A gbé ọ ga fún agbára rẹ. A gbé fún ààbò rẹ tó péye lórí ayé ẹnì kankan. A gbé tó bá ṣe rẹ dé. A sì dúpẹ́ ibi tó ń bá ṣe rẹ lọ. Fún ohun tó ti pèsè fún wa lónìí. Ẹ fún ohun tí ó àrà tí ó dà. Ẹ bó wàá fi ayé wa dára rere. Ẹ bó wàá lànà ibi tí kò sí ọ̀nà. Ẹ bó wàá fọ wọn jáde. Ẹ pé gbogbo àwọn èèyàn lónìí ó bá wọn pàdé níbi àìní wọn gbogbo. Ó ṣe ohun tuntun tí ayé ó rí, tí ògo ó sì jẹ́ ti ìwọ Ọlọ́run. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. A yàn pé òní a dúpẹ́ pé ó mú ọ̀rọ̀ rẹ ṣẹ. A dúpẹ́ pé ó ṣe gẹ́gẹ́ bó ti sọ. Báwọn tó bá wá ọ, pé wọ́n ó rí ọ. Pé àwọn èèyàn yóò rí ọ lónìí. Wọ́n ó rí ọ nínú agbára rẹ. Wọ́n sì rí ọ nínú ògo rẹ. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ǹjẹ́ ìwọ ẹ̀mí mímọ́, ìwọ loníṣẹ́ o. Ìwọ ẹ̀mí mímọ́, ìwọ lábániṣe.
Ìwọ Ẹ̀mí Mímọ́, ìwọ aláṣetán, aláṣeparí, olóṣùn tuntun lónìí o. Bóyá ẹ̀mọ́ fara rẹ hàn. Manifest yourself, glorify yourself, do great thing today, do mighty thing this hour. Sọ̀rọ̀ rẹ di mímọ̀, sọ títóbi rẹ di mímọ̀ nínú ayé àwọn èèyàn yìí. Jẹ́ ká mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Gbogbo ògo ibẹ̀ àti ọlá yóò sì jẹ́ ti ìwọ Jésù. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó lùgbàlà wa. Àmín. Ọlọ́run, láti inú ọkàn rẹ ni mo fẹ́ kó gbé Ọlọ́run ga. Mo fẹ́ ká yan Ọlọ́run yìí fún oore ńlá tó ṣe yìí rẹ gbogbo, fún oore ńlá nínú ayé ọmọ, nínú ayé ọkọ, fún ìrìn àjò ayé rẹ níbi tó bọ́ dé yìí. Ẹ ká dúpẹ́ pé tó bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀, a kò parí ẹ̀. Ká gbé fún ètò ọ̀run lórí ayé wa gbogbo. I want us to appreciate him. I want us to lift our voice and bless him. Òun náà sọ pé ká wá sí ìlànà rẹ̀ pẹ̀lú ohun ọpẹ́ àti ìyìn lẹ́nu wa. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́ o. Pẹ̀lú ẹni tó pè ọ́. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó kó ọ yọ ní ewu gbogbo. Ọba tó dá ayé rẹ sí. Ọba tí ò jẹ́ kí ewu òru tàbí ewu ọ̀sán kó wú ayé rẹ. Somebody lift your voice and just give that praise to the Lord. Bẹ́ẹ̀ kí èèyàn kan gbé Ọlọ́run yìí ga ní àṣálẹ́ yìí. Olúwo ṣeun o. Olúwo ṣeun o. Olúwo ṣeun ní gbogbo ọ̀nà ó mà ṣe. Ní gbogbo ọ̀nà. Dúpẹ́dúpẹ́ ó ṣe. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, dúpẹ́ ní gbogbo ọ̀nà ó mà ṣe. Ọba tó ń pèsè fún ọ. Ọba tí òjò jẹ́ ní yẹ̀yẹ́ láwùjọ. Ọba tí òjò jẹ́ ní ẹ̀gàn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó ṣé bàbá. Ẹni ọmọ Ísírẹ́lì ó mà ṣe. Ẹni ọmọ Ísírẹ́lì ó ṣé o. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ ó ṣé o. Ẹni tí kìí tòògbé ó mà ṣe. Olùgbàlà ó mà ṣe. Kábíyèsí ó ṣé o. Fún oore rẹ gbogbo nínú ayé mi. Jésù ó ṣé o. Jésù ó ṣé o. Bọ́lọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, dúpẹ́ fún àánú rẹ̀ lórí ayé rẹ̀. Ò bá dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó rí gbà. Somebody lift your voice and just thank him. Dúpẹ́ fún Ọlọ́run, ó mà ṣeun. Just exalt him and magnify his name. Dúpẹ́ fún ọwọ́ agbára tó fi kàn ọ́. Ọwọ́ agbára ńlá tó fi wá ayé rẹ rí. Ọwọ́ agbára tó fi ṣàánú fún ayé rẹ ni. Somebody exalt him and magnify him this hour. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lord, I bless your name. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ lónìí o. Lord, I worship your name. Ọlọ́run, mo fi gbogbo ògo fún ọ. Gbogbo àtọ́lá mo fi ìwọ Jésù. Fún oore gbogbo lórí ayé mi. Fún ètò ńlá tó ní fún mi. For your plan. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé. Olùgbàlà ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń kó ọ yọ. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Jésù ṣé o. Jésù ṣé o, mo yìn ọ́. Jésù ṣé, mo gbé ọ ga o. Jésù ṣé o. Bàbá o ṣé o. Jésù ṣé o, mo fìyìn fún ọ. Fìyìn fún Jésù yìí. Jésù ṣé, mo yìn ọ́. Ẹni mọ Ísírẹ́lì, mo gbé ọ ga. Thank you, Jesus. Thank you, Lord. Thank you, my Lord. Thank you, Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni mọ Ísírẹ́lì, mo yìn ọ́ fún ìpamọ́ rẹ. Ọpẹ́ òun pọ̀ jù wájú Ọlọ́run. Ọpẹ́ òkè ń pọ̀ jù kó fi gbogbo èní dù. Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Fún oore tó ṣe fún ọ. Thank him. You can't thank him enough. You can't thank the Lord Almighty enough for what he has done for you. Fún oore tó ṣe inú ẹbí rẹ. Just thank him, exalt him. Mo mọ̀ pé wá o. Jésù ṣé o. Jésù ṣé o. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé o. Yìn, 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 yìn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni bá mòrè Jésù kó gbéga.
Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Ó gbójú wa lọ́wọ́ omijé. Ó bá wa fọ́pọ́ sí odi ìbòjì. Olúwa ṣeun o. Ẹ̀yin ẹ tún gbé ga. Ó ṣeun. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Ó gbójú wa lọ́wọ́ omijé. Ó bá wa fọ́pọ́ sí odi ìbòjì. Olúwa ṣeun o. Ẹ̀yin ẹ tún gbé ga. Bó ṣeun. Dúpẹ́ lọ́ba tó bẹ́ẹ̀ fọ́pọ́ sí tó dìbòjì. Jésù ṣe o. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ bá mi gbéga o, ọwọ́ rẹ dàsẹ́. Ẹ bá mi yìn bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa máa rí di lọ́rùn wa. Ẹ bá mi gbéga o, ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá. Bàbá oníṣẹ́ ìyanu ni. Àwa máa rí di Ọlọ́run wa. Ó mú mi wà láyé. Ó ṣeun o. Ó mú mi wà láàyè. Ó ṣeun o. Ọ̀pọ̀ ló fẹ́ ṣọjọ́ òní o, tó jẹ́ wípé àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú wọn lọ. Ó mú mi wà láyé. Ó ṣeun o. Ó yá, ó yá, ó yá o. Ó mú mi wà láyé. Ó ṣeun o. Ó wà láàyè rẹ. Ó mú mi wà láàyè. Ó ṣeun o. Bàbá mi o. Ọ̀pọ̀ ló fẹ́ jọjọ́ ní o, tó yẹ wípé àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú wa lọ. Ó mú mi wà láyé. Ó ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba ńlá lórí ayé rẹ ni, lórí ayé ọmọ rẹ. Ṣeun o. Ó mú mi wà láàyè. Ó ṣeun o. Bàbá, ọ̀pọ̀ ló fẹ́ jọjọ́ òní o, tó jẹ́ wípé àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú wọn lọ. Ó mú mi wà láyé. Ó ṣeun o. Ọwọ́ rẹ̀ dà, ẹ̀ tó ní ọ́. Ọba tó dá ọ sí lórí òun gbogbo. Ọba tó ṣàánú ayé rẹ o, bàbá mímọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, oore tó ṣe. Ọba níṣẹ́ Olódùmarè ńlá. Àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú wọn lọ, bàbá. Ó mú mi wà láyé. Ó ṣeun o. Ó yá dúpẹ́. Ó mú mi wà láyé. Ó ṣeun o. Tọmọtọmọ. Ó mú mi wà láàyè. Ó ṣeun o. Àkọ́kọ́ fẹ́ ṣọjọ́ òní o, ó yẹ gbé. Àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú wọn lọ. Ó mú mi wà láyé. Ó ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó yá, ọpẹ́ rẹ dà níwájú Olúwa. Bàbá mi. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ pọ̀ láyé mi. Olúwa ẹ ṣé. Ó yá dúpẹ́ sá. Olúwa ẹ ṣé. Bàbá mímọ́. Olúwa Ilẹ̀ṣẹ̀. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ nílé mi. Olúwa ẹ ṣé. Ọmọ Ọlọ́run dúpẹ́ sá. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Bàbá, oore rẹ̀ pọ̀ nílé mi. Olúwa ẹ ṣé. Oore ńlá. Oore rẹ̀ pọ̀ láyé mi. Olúwa ẹ ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ tó dọ́ sí. Jésù mọ̀ ṣeun o. Jésù ṣeun. Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Ibi tó wà lónìí, ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó débẹ̀. Ṣùgbọ́n àánú wọ́ ọ rí. Mo mọ̀ pé òun gbàdúrà láti tẹ̀síwájú. Ṣùgbọ́n ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó gbóòórùn ibi tó wà ń. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa dá mi sí dòní o. Mo dẹni ìgbàlà. Mo bọ́ lọ́wọ́ ẹ̀gàn láyé sá. Mo yin bàbá lógo. Olúwa dá mi sí dòní o. Mo dẹni ìgbàlà sá. Mo bọ́ lọ́wọ́ òṣì láyé. Mo yin bàbá lógo. Gbèsè ọpẹ́ mi pọ̀. Mélèé san tán o. Gbèsè ọpẹ́ mi pọ̀ o lọ́dọ̀ rẹ bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀. Mélèé san tán. Gbèsè ọpẹ́ mi pọ̀ o lọ́dọ̀ rẹ bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀. Mélèé san tán o. Gbèsè ọpẹ́ mi pọ̀ o lọ́dọ̀ rẹ bàbá. Ó pọ̀ jù. Gbèsè ọpẹ́ mi pọ̀. Mélèé san tán. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ṣé o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí, ó ṣé o. Alágbára gíga. Jésù, ó ṣé o. Ọyẹn fèní ọyẹn kó fi gbogbo èní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ju bẹ́ẹ̀ lọ. Kó fi gbogbo èní yìí, ó tó bẹ́ẹ̀ lórí ayé rẹ ni. Kábíyèsí, ó ṣé o. Jésù, ó ṣé ní gbogbo ọ̀nà fún mi. Jésù, Jésù ṣàjẹyànú fún mi lọ́nà kanáà. Àpè Jésù lọ́ba, àpè lólúwa, àpè lólùgbàlà. Bẹ́ẹ̀mi kò tilẹ̀ mórúkọ tí bá pé Jésù, ṣùgbọ́n Jésù dájá Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ask the Lord to forgive every sin. My Lord and my God, forgive me all my iniquity. Ọlọ́run, mo mara mi níwájú ìwọ Ọlọ́run ní àṣálẹ́ yìí o. Mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ mi ní gbogbo ọ̀nà. Ẹ ò gbé gbogbo ẹni tó bá sọ pé òun ò lẹ́ṣẹ̀, ó ń tan ara rẹ̀ jẹ, òótọ́ kan ò sì sínú rẹ̀. Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ ni mí o. Mo mara mi ní àṣálẹ́ yìí. Olúwa, dáríjì mí, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi lọ́wọ́. Ask the blood of Jesus Christ to cleanse you. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí kó sọ mí di mímọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí kó sọ mí dọ̀tun. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Bá àwọn gbogbo àbàwọ́n kúrò. Gbogbo tí mo kù sí, Olúwa, tú mi ṣe. Sọ fún Ọlọ́run alààyè kó tú ọ ṣe o. Olúwa, gbogbo tí mo kù sí nínú èrò àti ní ìṣe bàbá, Olúwa, tú mi ṣe. Olúwa, tú mi ṣe ní àṣálẹ́ yìí. Gbogbo tí mo kù sí, Olúwa, tú mi ṣe. Olúwa, sọ mí di tiẹ̀. Olúwa, wẹ̀ mí mọ́. Ẹ̀mí rẹ jó jọba nínú mi. Ẹ̀mí rẹ jó gbé mi wọ̀. Wá wọnú mi. Wá gbé mi wọ̀. Mo ní wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Ẹ̀mí Ọlọ́run, wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Bàbá, óyá óyá, wíwá wọnú mi. Bàbá mímọ́, wá gbé mi wọ̀. Óyá, béèrè fún sá. Olúwa, wọnú mi. Óyá ó wá gbé ayé mi wọ̀. Ẹ̀mí Ọlọ́run, ó wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Bàbá, mo ní wá wọnú ilé mi. Wá gbé mi wọ̀. Sọ mí d'iná fún ọ̀tá. Mo ní wá wọnú mi. Bàbá, wá gbé mi wọ̀. Ẹ̀mí Ọlọ́run, wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Bàbá, óyá óyá ó wá wọnú mi. Ẹ̀mí Ọlọ́run, wá gbé mi wọ̀. Óyá, wọlé wá. Olúwa, wọnú mi o. Wá gbé mi wọ̀. Wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Bàbá, pè fún agbára Ọlọ́run ńlá tí ń gbé ayé ẹni wọ̀ bí iná.
Agbára tí ò ṣe é wò lójú, tí ò ṣe é pa. Agbára tí ẹbọ lóògùn tàbí àṣàsí ayé ò lè ràn. Agbára tí COVID-19 ò ṣe é gbé mì. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run wọ̀ mí ní agbára ńlá. Agbára tí èèyàn fi ń ṣàṣeyọrí ohun rere láyé. Agbára tí èèyàn fi ń tẹ̀lé ọ̀rọ̀ rẹ. Agbára tí èèyàn fi ń tẹríba fún ọ. Ẹ kó porúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa wọ̀ mí lágbára ńlá. Ayé mi ń fẹ́ agbára rẹ lónìí o. Ẹ kó béèrè fún agbára Ọlọ́run. Agbára ńlá tí wàá fi lu àlùyọ láyé. Agbára tí ó fi débẹ̀. Agbára tí wàá fi rí tiẹ̀ mú. Agbára tí wàá fi rí tiẹ̀ ṣe. Orúkọ Jésù dáadáa. Olúwa gbé agbára ńlá rẹ wọ̀ mí. Agbára tí tèmi ò fi ní bàjẹ́. Agbára tí tèmi ò fi ní gbé láwùjọ. Ẹ ò porúkọ Olúwa wọ̀ mí ní agbára ńlá. Ẹ má wọnú mi. Olúwa gbé mi wọ̀. Ẹ má wọnú mi. Olúwa gbé ayé mi wọ̀. Ẹ má wọnú mi. Olúwa gbé ayé ọmọ mi wọ̀. Ẹ o, Olúwa wọ̀ mí lágbára ńlá kí ojú mi má rí ibi láyé. Orúkọ Jésù. Olúwa wọṣẹ́ mi lágbára. Olúwa wọ̀ ìrìn àjò mi lágbára. Olúwa wọ̀ pé mi lágbára. Orúkọ Jésù dáadáa. The Lord Jehovah God to empower your life. The power of Jehovah God to fill you. Kí agbára Ọlọ́run kó bà lé ayé rẹ ni mò ń wí. Olúwa wọ̀ mí lágbára ńlá. Kẹ́mi ṣiṣẹ́ ṣiṣẹ́. Kí wọ́n bá bà lé ayé mi. Ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Olúwa wọ̀ mí lágbára. Kípa ayé má bàa ká mi o. Olúwa wọ̀ mí lágbára. Kí ọ̀tá má bàa yayọ̀ lórí mi. Orúkọ Jésù dáadáa. Kọ́wọ́ ọ̀fà ayé má bàa bà mí. Ó yá, béèrè fún agbára yẹn. Ask the Lord to empower your life. Fill my life with your power. Olúwa gbé agbára ńlá rẹ wọ̀ mí. Orúkọ Jésù. Ó dá kí ìpín rẹ kó sọrí láyé. Kórì rẹ kó rí mú. Ó yá, ó yá, béèrè fún agbára ńlá. Agbára tí ń gbé ayé ẹni wọ̀, tí ń fún ẹni ní tiẹ̀. Agbára tí ń bá ayé ẹni dàpọ̀. Èyí tí ń mú ayé ẹni tẹ̀síwájú. Ask the Lord to empower your life. Ẹ gbé agbára wọ̀ mí. Mo orúkọ Jésù. Ìpín mi láyé gbàgbára. Orí mi gbà á. Orí mi gbà á. Ayé mi gbàgbára. Ẹ̀ má wọnú mi wá. Olúwa sọ mí di lágbára. Kó sọ mí di kò ṣeé wò lójú. Kò ṣeé pa. Ẹ o, agbára ńlá tó gun òdílé òfin ní gbé ọ sánlẹ̀. Ó yá, ó yá, ó yá. Kó gun ọ̀rẹ́ òfin ní borí rẹ. Somebody ask for the power of God. Bí fún agbára ńlá èyí tí wàá fi rí ayọ̀ rẹ tó ò ní ṣe lásán. Ìkàtàlì ìbòkó pradakaba. Agbára tó mú ọ jẹ ń bẹ̀ ní orúkọ Jésù. Makunda ká fradokaba. Agbára ńlá. Olúwa gbé agbára ńlá wọ̀ mí. Agbára Ọlọ́run wọnú ayé mi o. Agbára Ọlọ́run wọnú ayé àwọn ọmọ mi gbogbo. Somebody, can you ask for the power of God? Kó béèrè fún agbára ńlá. Agbára tó fi ṣàṣeyọrí. Agbára tó fi ṣàṣeyè ní orúkọ Jésù. Ẹ má sọ mí di alágbára. Ẹ má sọ ayé mi di alágbára. Ẹ gbé ayé mi wọ̀. Ẹ gbé ayé ọmọ mi wọ̀. Ẹ gbé mi wọ̀ ní ọdún yìí ní orúkọ Jésù. Ẹ̀yin ó gbọ́ agbára ní ìgbà tí ẹ̀mí bá bà lé yín. Ẹ̀ má bà lé mi. Mo orúkọ Jésù dáadáa. Ẹ̀mí Ọlọ́run bà lé mi. Ó yá, ó yá, ó yá. Ẹ̀mí Ọlọ́run bà lé mi. Ask the Spirit of God to enter into you. Ẹ̀mí Ọlọ́run alààyè. Ó yá, bà lé iṣẹ́ mi. Bà lé ìrìn àjò mi láyé ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà. Kàtólíà kàfálíà máa rọ́ṣẹ̀ kẹtìlẹ́bọ̀. Ẹ̀yẹn gbàdúrà sẹ́ kí ayé má bàa fi ayé rẹ pàtẹ́. Ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà. Mo ní kí ayé má bàa fi ayé rẹ pàtẹ́. Ká má bàa ta ayé rẹ ní ọjà òkùnkùn. Ẹnìkan mò ń bọ́ wí o. Orúkọ Jésù dára. Kó mọ̀jà díẹ̀ táyé ná lórí rí kàtó blakata. Káyé má bàa fi ọ́ pàtẹ́ ní ọjà òkùnkùn. Ó yá, sọ mí dálágbára kí mo di kò ṣeé rà o. Kó o sọ mí di kò ṣeé rà. Ó yá, ó yá, ó yá, ó yá. Ai màkàlíà ó sáyà. Olúwa wọ̀ lágbára ńlá. Agbára ńlá tí fi di kò ṣeé rà. O kó o di kò ṣeé rà lónìí ní orúkọ Jésù. Ìpín rẹ kó gbàgbára kó o di kò ṣeé rà. Kó o di kò ṣeé rà. Nìkálí abaka fàlíà. Gbogbo agbára tó fẹ́ fi ọ́ nájà, tó fẹ́ fi ọ́ tajà láyé. Màsí tàbí àbótayà rapatu dẹgẹba. Kó o di kò ṣeé rà. Kí ọmọ rẹ di kò ṣeé rà. Kí ọkọ rẹ di kò ṣeé rà. Ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù. Ẹ wọ̀ mí lágbára ńlá. Ẹ wọ ayé mi lágbára. Ẹ wọ ayé ọmọ mi lágbára. Ní orúkọ Jésù. Agbára ńlá. Agbára tí ń yí ibi dànù. Ní orúkọ Jésù. Agbára tí ń dábìí padà sórí oníbi. Ní orúkọ Jésù. Ẹ wọ̀ mí lágbára. Agbára tí ò ṣeé ràn. Ní orúkọ Jésù. Kò ṣeé pa. Agbára tí ń yí ègún àtèpè dànù. Ó yá, ó yá, ń bolo wà. Orúkọ Jésù dáadáa.
Olúwa sọ mí dálágbára lónìí. Olúwa sọ ayé mi dálágbára. Olúwa sọ mí dálágbára ní orúkọ Jésù. Kó o bá gbogbo ogun wí, kó o gbogbo ogun ṣálẹ̀ ní orúkọ Jésù. Wọ̀ mí lágbára ńlá. Wọ́n bèè fún agbára ńlá, agbára tó gbórí rẹ sókè ní orúkọ Jésù, agbára tó gbé ọ sókè. Rekapalu seke pranda kapa roparu sekelebo manto pẹgẹgẹ. Olúwa sọ mí dálágbára. Agbára Ọlọ́run wọnú ayé mi tọmọtọmọ, tayataya, tilétilé, tẹbítara, tọ̀rẹ́tọ̀rẹ́ ní orúkọ Jésù. Tojúlùmọ̀, ó yá, kọ́lọ́run kó gbé ọ wọ̀ ní orúkọ Jésù. Olúwa gbé mi wọ̀. Agbára tó rí ìrè òfin ní burú rabakabakaba rikatakata, agbára tó rí ìrè òfin ní gbàbọ̀dé. Ó yá, ó yá, ó yá, ń bolo wà sẹ́ ayi màkàrí àwọn sáyà. Ẹ gbọ́ orúkọ Jésù. Olúwa sọ mí dára gbà, gbàgbà ńlá wọ̀ mí ní orúkọ Jésù. Wọ̀ ìpín mi lágbára, wáyé mi lágbára ní orúkọ Jésù. Wáyé ọmọ mi lágbára, wọṣẹ́ mi lágbára, àǹdàyàbò kàpá, wọ̀rìn àjò mi lágbára. Agbára tó fi mú rere mú ní orúkọ Jésù. Agbára tí èso rẹ̀ ó fi jáde fún ọ ní orúkọ Jésù. Olúwa gbé agbára wọ̀ mí. Agbára ọ̀run wọnú ayé mi o. Agbára Ọlọ́run wọnú ayé mi o. Olúwa wọ̀ mí lágbára ńlá. Olúwa sọ mí dálágbára, máa ta lọ́wọ́ ní orúkọ Jésù. Mẹ́ni ibi lọ́wọ́, mẹ́ni kà lọ́wọ́. Olúwa sọ mí dálágbára, gbé agbára ńlá wọ̀ mí. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jésù ó mọ ohun tó jẹ́ tó fi ní pé ẹ lọ jókòó, torí pé mò ń rán yín sí àárín ìkòkò àti paramọ́lẹ̀ ni o. Ó ní ẹ gba agbára kẹ́ ẹ tó jáde o. Òun gán mọ̀ pé èèyàn burú. Bẹ́ẹ̀ ni Jésù mọ̀ bẹ́ẹ̀. Ó ní ẹ lọ jókòó sójú kan, ẹ má jáde lásán o. Kò ń ṣe gbẹ̀fẹ́, kì í sì ń sọ̀rọ̀ ẹnu lóbi fùfú. Hallelujah. Ó dà kó gba agbára ńlá, agbára ẹlòmíì, agbára tí ò ṣe dán bí wò lára rẹ̀. Ẹlòmíì àwọn kí la lè dánwò, wọn á kàn dán bí lórí ẹ, wọn á kàn dán nǹkan míì lára ẹlòmíì ni. Mi ìmọ̀dẹ́ pé ó máa rí bẹ́ẹ̀, mo kọ̀ra ní pé kí n ra yẹ̀wò ni o. Ẹ o, Ọlọ́run kó wá ayé ẹ lágbára. Olúwa sọ mí lágbára ńlá. Ẹgbẹ́ agbára wọ̀ mí. Ọ̀pọ̀lọpọ̀ ń wọ ẹlòmíì mọ ibi tó ń sá sí, ẹlòmíì mọ ibi tó ń torí wọ̀, ẹlòmíì mọ tí ń gbé jẹ láàárọ̀. Ẹ wọ ẹ má fara wéyàn o. Ẹjọ́ ń lọ patí, ẹjọ́ ń wé gèlè. Ọ̀pọ̀lọpọ̀ mi, ọ̀pọ̀lọpọ̀ yẹkẹtẹ wé gèlè tán, yóò yẹkẹ sẹ́yìn ni. Porúkọ Jésù dáadáa. Ó yẹ, ó yẹ, sọ mí di alágbára ńlá, agbára tí ò ṣe dánwò, agbára tí ò ṣe kọlù, agbára tí ò ṣe fọwọ́ kàn ní orúkọ Jésù, agbára tí ò ṣe gbé ṣánlẹ̀. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Ọlọ́run sọ mí di alágbára. Ọ̀pọ̀lọpọ̀ ńgbà tó yẹ kó jẹun tẹ̀, tó yẹ kó gbé nǹkan jẹ, tó yẹ pé nǹkan dùn mọ́nimọ́ni fún, tó yẹ pé kó yẹ kó rí tiẹ̀ jẹ láyé, ìyọ̀ tó gba lẹ́nu ó tánu. Ẹ pọ orúkọ Jésù. Olúwa sọ mí dálágbára. Tèmi ò gbúdọ̀ burú, tèmi ò gbúdọ̀ bàjẹ́. Ó yá, ó yá, ń bolo wàsẹ́. Orí mi ò gbúdọ̀ gbàbọ̀dè. Ẹ pọ orúkọ Jésù dára mi tó wàsẹ́. Ọlọ́run sọ mí dálágbára lónìí. Olúwa gbé agbára ńlá rẹ wọ̀ mí. Ẹ má wọnú mi, ẹ má wọnú ayé mi, ẹ má wọnú iṣẹ́ mi, ẹ má wọnú ayé àwọn ọmọ mi, ẹ má gbé mi wọ̀ bí iná. Orúkọ Jésù. Olúwa gbé mi wọ̀ ní kaparu ṣáìdà. Agbára tí ò ṣe gé kúrò lójijì. Èèyàn kan gbàdúrà ríbà kapali sádà. Agbára tí ò ṣe gé kúrò lójijì rákàtà. Gbogbo èèyàn tó náà fẹ́ gé ọ kúrò, makura bakusada. Agbára tí ò ṣe gé kúrò lójijì ní orúkọ Jésù. Olúwa wá ayé mi lágbára. Ẹ sọ mí di alágbára o, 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 ẹ sọ mí di alágbára o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀pọ̀lọpọ̀ borí bàtà àtàrí orí rẹ̀, gbogbo ẹ̀yìn rẹ̀ gbẹ́rẹ́ ni, gbẹ́rẹ́ ni gbogbo ẹ̀. Hallelujah. Ẹ mèsísí ni wọ́n ń sin ni. Mo ní ọ̀pọ̀lọpọ̀ aṣọ òṣìṣì lẹ̀ ń ta. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ̀ṣíkáwò, ẹ̀ṣíkáwò kò ṣeé sílẹ̀. Gbẹ́rẹ́ orí, gbẹ́rẹ́ imú, gbẹ́rẹ́ etí gangan, gbogbo ẹ̀ ní í sìn. Ìyẹn náà ò lè ran kankan. Arákùnrin kan wá gbé nǹkan gbàtà gbọ́ wọn máa gbé ìbàdí inú ẹ̀ náà kan já dànù. Ilé tó wẹ́ mọ́ra gangan ni. Òun náà wé nǹkan mọ́ra. Nǹkan tó wé mọ́ra ò lè gbà. Àwọn yẹn kan Wọ́n fọwọ́ fi igi já lélẹ́yìí. Ṣùgbọ́n ẹni tó gba Jésù orí òun nígbà bòdì ń bì. Jésù, Jésù, ọwọ́ kan náà fi já ìbàdí ìdí rẹ̀, ìbàdí ìdí rẹ̀. Ọwọ́ kan náà fi wọ́n ń gbó ìbàdí rẹ̀, ìbàdí rẹ̀. Ṣùgbọ́n agbára Ọlọ́run ni kò ṣe wò lójú. Agbára Ọlọ́run ni kò ṣe pa. Agbára Ọlọ́run kò ṣe fọwọ́ kàn. Bá fọ agbára Ọlọ́run ṣagbára, you will last you. Ẹ bá fi agbára yìí ṣagbára, ọwọ́ kan ọjọ́ kan la wá bọ́lú ẹ. Ẹ porúkọ Jésù. Olúwa sọ mí dára nù rẹ. Ẹ gbé agbára wọ̀ mí. Orí mi ò gbúdọ̀ burú. Orí mi ò gbúdọ̀ gbàbọ̀dè. Ayé máa fi ń lọ ayé ẹni ní. Ayé máa fi ń lọ̀yàn ní. Wọ́n máa fi ń lọ̀yàn. Wọ́n máa fi ń lọ orí ẹni ní. Orí rẹ ò gbúdọ̀ gbà á. Mọ̀kálí, ayé ọmọ rẹ ò gbúdọ̀ gbà á. Ò gbúdọ̀ ṣubú lójijì. Mọ̀kálí ó ṣáìdà. Ẹ porúkọ Jésù. Lépalépa èèyàn kò gbúdọ̀ lé ọ̀pá o. Ní orúkọ Jésù, kò gbúdọ̀ rí ọba, kò gbúdọ̀ rí ọ̀tá lọ́fà. Ní orúkọ Jésù, ẹ porúkọ Jésù dáadáa. Olúwa sọ mí dálágbára. Orí mi ò gbúdọ̀ gbàbọ̀dè. Akọ ẹlẹ́rù ò gbúdọ̀ rí tèmi kó. Ní orúkọ Jésù, ajínigbé ò gbúdọ̀ rí tèmi jí gbé. Ẹ porúkọ Jésù. Olúwa sọ mí lágbára. Olè ayé ò gbúdọ̀ jà mí. Ó yá, ó yá, tẹ̀mí taratara rakatakatakara. Kò gbúdọ̀ jà mí tọmọtọmọ. Ní orúkọ Jésù, kò gbúdọ̀ jà mí tọkọtọkọ. Ó yá, gbàdúrà. Olúwa sọ mí dálágbára. Agbọ́dọ̀ wọnú ayé mi, gbé mi wọ̀sẹ̀ ìkàtà kó prado sikẹtẹ. Agbọ́dọ̀ wọnú iṣẹ́ mi. Orí mi ò gbúdọ̀ gbàbọ̀dẹ̀. Ọlọ́run lanu kó gbàdúrà. Ẹgbàgbà ńlá wọ̀ mí o. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Màsíkẹtẹlẹbọ àní gbàdúrà. Olúwa sọ mí lágbára. Olúwa gbé mi wọ̀. Olúwa sọ mí lágbára. Olúwa gbé mi wọ̀. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwé àwọn èèyàn rìn wọ́n lórin ẹgbẹ́ bí o tí mọ ibi tó lọ ló fà báyìí. Wọ́n bá rí ẹni tó mọ̀ mú ọmọ gidi gan, wàá rìn. Kò ṣe gbogbo èèyàn tí ń lọ ṣọ́ọ̀ṣì ló gbàgbọ́ o. Kò sí gbogbo èèyàn tó wà ní àdúrà ló gbàgbọ́ o. Ohun tí mo mọ̀ dáadáa ni o. Kò ṣe gbogbo èèyàn tó dẹ̀ tó ń gbàdúrà níbí kọ́ ló gbàgbọ́ bẹ́ẹ̀ yẹn o. Ẹ ká mú ká ṣe lé náà ni kí gbogbo ẹ̀ bọ́ sí ni. Àìmọye dáadáa, kí ni jẹ́ bẹ́ẹ̀? Kò ṣe gbogbo èèyàn tí ń lọ ṣọ́ọ̀ṣì nígbàgbọ́ o. Hallelujah, hallelujah, irọ́ ní gbogbo ẹ o. Hallelujah, hallelujah, irọ́ ní gbogbo ẹ o. Wọ́n á tún ké mi, wọ́n á tún ké ẹ̀mí gangan ké pàrìpà gangan. Fagbára rẹ ṣe tèmi o, bàbá. Fagbára rẹ ṣe tèmi. Fagbára rẹ ṣe tèmi o, bàbá o. Fagbára rẹ ṣe tèmi. Ó dára fún mi láyé, ó dára fún mi lọ́run. Orí mi kò yẹ fún ìgbàlà. Fagbára rẹ ṣe tèmi. Ó yá, ó yá, ó yá. Fagbára rẹ ṣe tèmi o, bàbá mi o. Fagbára rẹ ṣe tèmi. Fagbára rẹ ṣe tèmi o, bàbá mi. Fagbára rẹ ṣe tèmi. Kó dára fún mi láyé, kó dára fún mi lọ́run. Orí mi kò yẹ fún ìgbàlà. Fagbára, ó yá, ó yá, kórí mi kò yẹ fún ìgbàlà. Fagbára, ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Ai màdáyà gàdà, ó yá, ó yá, ó yá. Fagbára rẹ orí mi kò yẹ fún ìgbàlà o. Ọwọ́ rẹ dà? Káyé mi kò yẹ fún ìgbàlà. Fagbára rẹ ó yá, kò yẹ fún ìgbàlà. Fagbára rẹ ṣe tèmi. Ẹnìkan tó wà nínú àdúrà yìí pé òrùka ni, ṣùgbọ́n gbọ́, kíní á béèrè ohun tó ò lè filẹ̀ lọ́wọ́ ẹ̀ láìpẹ́ yìí. Ohun tí ọ̀rẹ́ rẹ fún ọ yẹn, á béèrè ohun tó ju ẹ lọ láìpẹ́ yìí, tó ju ẹ lọ tó lè san láìpẹ́ yìí, á béèrè lọ́wọ́ ẹ̀. Inú kó tètè jù gbó, kó o gbẹ́kẹ̀lé Ọlọ́run pátá. Á béèrè ohun tó ju ẹ lọ láìpẹ́ yìí. Bẹ́ẹ̀ ni mo wí o.
Á béèrè ohun tó ju tó ò lè san, á béèrè lọ́wọ́ ẹ̀ láìpẹ́ yìí. O bá fẹ́ tó ti san gbèsè pápátá kó fi ṣagbára. Ohun tó ń béèrè ìgbàgbọ́ rẹ. Kò sí ohun tí Sátánì ń fún ayé ẹni tí ò ní béèrè padà. Àfi tó bá ti ta ọkàn rẹ fún pápátá nìkan ló kù. Àfi tí èèyàn bá ti ta ọkàn ẹ̀ fún Sátánì pápátá. It's okay. Àwọn pé àwọn ọ̀run àpáàdì ni, kò sí nǹkan kan. Mo ní kó rí rẹ kó yẹ fún ìgbàlà, fa gbára rẹ ṣe tèmi. Fa gbára rẹ ṣe tèmi o. Ayé mi kò yẹ fún ìgbàlà, fa gbára rẹ ṣe tèmi. Fa gbára rẹ ṣe tèmi. Ẹ porúkọ Jésù. Olúwa wọ̀ mí ní agbára ńlá. Ayé mi gbàgbára. Olúwa wọ̀ mí lágbára ńlá. Ìpín mi kó gbàgbára. Olúwa gbé agbára ńlá wọ̀ mí. Olúwa gbé agbára ńlá wọ̀ mí. Ayé mi gbà á. Ẹ sọ mí dálágbára. Orí mi ò gbúdọ̀ burú. Olúwa wọ̀ mí lágbára. Ẹ jẹ́ kí tèmi ṣe é ṣe fún mi. Olúwa wọ̀ mí lágbára lọ́wọ́ agbára. Olúwa sọ mí lágbára lọ́wọ́ ajínigbé ènìyàn. Ó wá bari jẹ́ ẹlòmíì tó bá ti lálàá, ó ti mọ̀ pé nǹkan máa ṣẹlẹ̀ nìyẹn. Ó bá ti lálàá yẹn, ó ti mọ̀ pé àlá tó ń lá yìí o, nǹkan yìí ti bàjẹ́ nù. Ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ báyà ti rójú àlá yẹn, ẹni àlá bẹ́ẹ̀ ó ti mọ̀, ó ti mọ̀. Tọ́lọ́ bá ti sọ ẹ́ lágbára, ẹ ò borí ẹ̀ nìyẹn. Tọ́lọ́ bá ti sọ yẹn lágbára, àlá rẹ yóò jẹ́ fún rere fún ọ ni. Ẹ porúkọ Jésù. The Lord God of heaven to empower your life. Ẹ sọ mi lágbára. Ẹ gbé agbára ńlá wọ̀ mí. Agbára tòkè ọ̀run wá. Olúwa sọ mi lágbára. Ask the Lord to empower your life. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Those on, I know, I think those on Facebook, can you hear? No, not Facebook. Those on YouTube, can you hear me? Ẹ̀yin tí a bá lọ YouTube yẹn, ẹ sọ pé ẹ̀ ń gbọ́ mi. Because I see that thing is rolling on my side, rolling, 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 rolling. Hallelujah. Say amen, say amen, say amen. If you're on YouTube, YouTube himself, YouTube fún ara rẹ̀, ẹ ṣe amen. If you can hear me. Mo rò pé kíní ẹ̀ ń roll, ó kàn ń roll, ó ń roll, ó roll, ó roll. Hallelujah. Praise the Lord. Ẹ porúkọ Jésù. Olúwa wá, Olúwa tú ayé mi ṣe fún mi. Ẹ porúkọ Jésù. Olúwa tú ọ̀nà mi ṣe fún mi. Ọ̀pọ̀lọpọ̀ bó yẹ kí n ṣe rìn láyé rè. Ó yẹ kí n ti rìn báyìí. Ó yẹ kí n ti débẹ̀. Ẹ porúkọ Jésù. Olúwa tú ayé mi ṣe fún mi. Lord, begin to renew. Begin to repair my life. Ẹ porúkọ Jésù dáadáa. Ọlọ́run tú ọ̀nà mi ṣe fún mi. Olúwa tú ayé mi ṣe. Olúwa tú iṣẹ́ mi ṣe. Olúwa tú ayé ọmọ mi ṣe. Porúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa tú mi ṣe, tú ayé mi ṣe. Ìrìn àjò mi kó gba ọ̀tun. Ìrìn àjò mi tó gba rere. Ẹ porúkọ Jésù. Olúwa tú ayé mi ṣe. Ayé mi tó gba dídára. Ẹ porúkọ Jésù. Olúwa tú ayé mi ṣe. Olúwa tú ilé mi ṣe. Jẹ́ kí ọwọ́ kọ́wọ́ kó kù lórí ọ̀rọ̀ mi. Ẹ porúkọ Jésù. Gbogbo ọwọ́ tí ń bínú sí ayé ẹni. Gbogbo ọwọ́ tí ń bínú sí iṣẹ́ ẹni. Gbogbo ọwọ́ tí ń bínú sí ìrìn àjò ayé ẹni. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa tú ayé mi ṣe. Ẹ jẹ́ kí ọwọ́ kọ́wọ́ kó kù nínú ayé mi. Somebody open your heart to pray. Olúwa tú ọ̀nà mi ṣe. Ẹ jẹ́ kí ọwọ́ ọ̀tá kó kù nínú ìrìn àjò mi. Somebody pray to God. Olúwa tú ayé mi ṣe. Ask the Lord. Mashite keribakasataya. Mayakadoba usheketelebo. Orúkọ Jésù. Olúwa tú ayé mi ṣe. Somebody pray to God. Ẹ kọ́kọ́ gbàdúrà sí Ọlọ́run. Kọ́lọ́run kó tú ayé ọmọ rẹ ṣe. Olúwa tú ayé mi ṣe. Ní orúkọ Jésù. Olúwa tú mi ṣe lónìí. Ayé mi jó gba dídára.
Ayé ọmọ mi jọ̀ọ́ gbà. Olúwa, tún ìrìn àjò mi ṣe. Ẹ porúkọ Jésù bí tẹ́ wà. Ask the Lord, begin to renew, begin to repair. Olúwa, tún ayé mi ṣe. Kí ohun rere kó wọlé fún mi. Kémi náà gbóhun rere ṣe. Kí ayé mi má ṣe dànù. Ní orúkọ Jésù. Kí ayé mi má ṣe dànù. Ẹ̀yàn kan gbàdúrà. Kí ayé mi má ṣe dànù. Kí ayé má ṣe ṣẹ́ omi rẹ nù. Ní orúkọ Jésù. Kí ayé má ṣe ṣẹ́ omi rẹ nù. Gbà míì tí yẹn bá gbé omi dání, omi yẹn á kún. Ọ̀pọ̀lọpọ̀ á ṣẹ́ sílẹ̀ kó lè dànù. Ẹ mo ní kí ayé má ṣe ṣẹ́ omi rẹ nù. Ní orúkọ Jésù. Kí ayé má ṣe ṣẹ́ ayé rẹ nù. Ní orúkọ Jésù. Kí oore kó bá ọ kalẹ̀. Ní orúkọ Jésù. Kó o rí àlàáfíà lò gbà. Ní orúkọ Jésù. Kó o rí ohun rere mú. Kí oore kó wọlé fún ayé rẹ. Kí oore kó débẹ̀. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, ṣe oore inú ayé mi lónìí. Agbára wọnú ayé mi o. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pọ orúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ fàyè gbà mí. Òun tiraka, wọ́n fẹ́ ojú ó yọ. Ó tiraka, ó tiraka, ó délùú èbó. Wọ́n fẹ́ kó gbádùn rẹ̀. Ó tiraka, ó kúrò ní fíléèjì yín. Ẹ pé kó mọ ṣeré, ṣùgbọ́n ayé ò gbà. Gbogbo agbára tí máa ń na ayé ẹni lọ́rẹ́, gbogbo ipá tí máa ń ja ayé ẹni níyà, gbogbo adójútì ẹni èèyàn láyé, the Lord Jehovah God to put them to shame. Ẹ porúkọ Jésù. Ó yá, dìde fún ìrànlọ́wọ́ ayé mi. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ ayé mi. O gbọ́dọ̀ wò mìíràn kí ìyà jẹ mí o. Ọlọ́run, níbo lọ́lọ́run wà? Ọlọ́run, níbo ló wà ní gbogbo eléyìí ṣẹlẹ̀? Ó wà níbi tó wà. Kò kúrò níbi tó wà, ibi tó wà náà ló wà. Má gba ọ̀tá láàyè kó jẹ mí yà. Má gba ọ̀tá láàyè kó pa mi lójú. Olúwa, dé fún ìrànlọ́wọ́ mi. Jẹ́ kí ọwọ́ kọ́wọ́ kó kúrò. Jẹ́ kí ìṣekíṣe ọ̀tá kó fi ayé mi lẹ̀. Gbogbo tí ayé ti bàjẹ́ nú ọ̀rọ̀ mi, Olúwa túnṣe. Gbogbo tí ayé ti dàrú, Olúwa túnṣe. Ibi tí ayé sí ayé mi mọ́, ẹ mú mi jáde ńbẹ̀. Gbogbo tí ayé sí ayé ọmọ mi mọ́, ask Lord to bring you out. Olúwa, mú mi jáde. Wọ́n sí ayé Joseph mọ́nú túbú o. Ibẹ̀ ni ò bá kú sí. Tí ò bá yẹ pé ọ̀run rántí ẹ̀. Ó yẹ ọ̀run, ẹ rántí mi. Ẹ mú mi jáde. Ẹ̀yin ọ̀run, ẹ rántí mi. Ẹ mú ọmọ mi jáde. Ẹ gbà mí lọ́wọ́ ipá tí ò fẹ́ fàyè gbà mí. Wàá gbà tí ò fẹ́ kí n fọhùn jáde. Wàá gbà tí ò fẹ́ kó róore mú. Ẹ porúkọ Jésù. Olúwa, dé fún ìrànlọ́wọ́ mi. Olúwa, gbè mí níjà. Gbè pé Ọlọ́run kó gbè ọ́ níjà. Kó bá gbogbo agbọ́ ọ̀tá wí. Ní orúkọ Jésù, kó sọ gbogbo ọmọ òkùnkùn dòfo lórí ayé rẹ, lórí ìrìn àjò rẹ. Ní orúkọ Jésù, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ porúkọ Jésù. Olúwa, fàyè gbà mí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fàyè gbà ayé mi. Ẹ fàyè gbà mí kémi náà ro oore ṣe. Ní orúkọ Jésù, ẹ fàyè gbà mí kémi náà ro oore mú. Ẹ fàyè gbà mí kí ọwọ́ mi kó ba ohun rere láyé. Ẹ fàyè gbà mí pé ohun tí mò ń wá, ẹ jẹ́ n rí. Ẹ fàyè gbà mí fún ohun tí mò ń lé, ẹ jẹ́ n lè bá. Olúwa, fàyè gbà mí kí n ṣe rere. Ask the Lord, the Lord will allow you to prosper. Let the grace to prosper enter into your life. Let the grace to move forward enter into your life. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fàyè gbà mí kí ohun rere kó ṣẹlẹ̀ sí mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fàyè gbà mí kí n débẹ̀ láyé. Kójú mọ́ ṣe tì mí. Ó yá yá, mo ló wà sẹ́. Mo orúkọ Jésù. Olúwa, fàyè gbà mí ní ọdún yìí o. Olúwa, fàyè gbà mí ní ọdún yìí o. Kó oore kó tẹ̀ mí lọ́wọ́. Olúwa, fàyè gbà mí ní ọdún yìí o. Kí n ṣe rere. Olúwa, fàyè gbà mí ní ọdún yìí o. Kí ọwọ́ mi kó débẹ̀. Olúwa, fàyè gbà mí ní ọdún yìí o. Ní orúkọ Jésù, kó fọhùn re fún mi. Somebody pray to God. Olúwa, fàyè gbà mí ní ọdún yìí. Ní orúkọ Jésù, kí n láyọ̀ ohun rere. Somebody pray. Olúwa, fàyè gbà mí ní ọdún yìí. Ẹ gbàdúrà. Kọ́lọ́run kó fàyè gbọ́. O ò gbúdọ̀ sunkún lórí ọmọ o. Ní orúkọ Jésù. O ò gbúdọ̀ sunkún lórí ọmọ o. Ní orúkọ Jésù. O ò gbúdọ̀ sunkún lórí ọmọ o. Ní orúkọ Jésù. Ogun àsárépè ò gbúdọ̀ ṣẹlẹ̀. O ò gbúdọ̀ sunkún lórí ọmọ o. Ogun àsárépè ò gbúdọ̀ ṣẹlẹ̀. O ò gbúdọ̀ sunkún lórí ọmọ o. Ogun àsárépè ò gbúdọ̀ ṣẹlẹ̀. Ní orúkọ Jésù. O ò gbúdọ̀ sunkún lórí ọmọ o. Ogun àsárépè ò gbúdọ̀ ṣẹlẹ̀. Ní orúkọ Jésù. O ò gbúdọ̀ sunkún lórí ọmọ o. Ogun àsárépè ò gbúdọ̀ ṣẹlẹ̀. Ní orúkọ Jésù.
O ò gbúdọ̀ sunkún lórí ọmọ o. Ogun àsárépè ò gbúdọ̀ ṣẹlẹ̀ ní orúkọ Jésù. O ò gbúdọ̀ sunkún lórí ọmọ o. Ogun àsárépè ò gbúdọ̀ ṣẹlẹ̀ ní gbogbo ọ̀nà rẹ lónìí. Ogun àsárépè ò gbúdọ̀ ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Kó jìnnà sí ilé rẹ, kó jìnnà sí ilé rẹ, kó jìnnà sí ọmọ rẹ, kó jìnnà sí ayé rẹ, kó jìnnà lórí iṣẹ́ rẹ. Gbúà dúà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Ẹni tí ò fẹ́ jẹ́ kí n rí ọ̀nà lọ, Olúwa mú kúrò lójú ọ̀nà. Hẹ́rọ́dù kò fẹ́ kí Jésù rọ́nà lọ, wọ́n mú kúrò lójú ọ̀nà o. Ó ní ẹni tí ń lépa ọmọ yẹn ó ti lọ, wọ́n mú kúrò lójú ọ̀nà. Fáráò kò fẹ́ jọ́ náà lọ. Ẹ o, Ọlọ́run gbà kúrò lójú ọ̀nà. Ẹ pọ orúkọ Jésù. Mo lágbára tí ò fẹ́ jẹ́ kí n rí ọ̀nà lọ. O fẹ́ lọ, o mọ tó yẹ kó ṣe láyé, o tiẹ̀ ń ṣe. It's not that you are not doing what you're supposed to do. Ọ̀pọ̀lọpọ̀ pípa ó ń ṣe wrong thing. No, you are not doing the wrong thing. You are doing the right thing. Ohun tó yẹ kó ṣe gan ló ń ṣe yẹn. Ah, maybe wrong thing mi ń ṣe ní o ò ṣe wrong thing. You are doing the right thing. Right place ló wà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ right àbí wrong place mo wà? No, wrong, right place ló wà. O ò sí wrong place. Ṣùgbọ́n alágbára tí ò fẹ́ kó rọ́nà lọ ni. Ẹ po orúkọ Jésù. Alágbára tó ń dènà rí mọ́ mi lọ́wọ́, èyí tí ò fẹ́ kí n rí ọ̀nà lọ, Olúwa mú kó lójú ọ̀nà fún mi. Èmi ò mọ bó ṣe fẹ́ ṣe o. Bóyá kó gbáǹgì ni, bóyá kó tẹ̀rì ni, bóyá kó ṣe lọ́ṣẹ́ ni, bóyá kó rán sísàlẹ̀ ilẹ̀ ni, èmi ò mọ̀. Ọwọ́ rẹ ló wà, bàbá. Ṣùgbọ́n alágbára tí ò fẹ́ kí n rí ọ̀nà lọ, Olúwa mú kúrò. Olúwa mú kúrò lójú ọ̀nà. Alágbára tí ń dènà rí ayé mi, alágbára tí ń fi àjẹ mi tọmọtọmọ, ẹ po orúkọ Jésù. Alágbára tí ń bẹnu ìran èyí tí ń mú ayé ẹni lẹ́rú, alágbára tí ò fẹ́ kán dàgbà, alágbára tí ò fẹ́ kó rí mú, alágbára tí ò fẹ́ kó rí ṣe, ẹ po orúkọ Jésù. Alágbára tí ò fẹ́ kí n rí ọ̀nà lọ, ní orúkọ Jésù, ó yẹ ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ mú kó, ó yẹ mú kó. Ọmọ náà nánú kó gbàdúrà. Alágbára tí ò fẹ́ kó rọ́nà lọ, ní orúkọ Jésù. Alágbára tí ò fẹ́ kó gbádùn oore láyé, alágbára tí ò fẹ́ kó jọ wọn mọ́, ní orúkọ Jésù. Alágbára tí ò fẹ́ kí ìṣe rẹ kó sojú rẹ, ní orúkọ Jésù. Alágbára tí ń bínú, alágbára tí ò fẹ́ fàyè gbà mí, ó yẹ ẹ̀yin ogun ọ̀run o, ẹ mú kó lójú ọ̀nà. Ìkàbárò sátayaba rìpẹ̀tọ́kọ pìlẹ́gẹ́dẹ́wọ̀. Ẹ pọ orúkọ Jésù dára. Alágbára tí ń daṣẹ́rú, tí ń baṣẹ́ jẹ́, ní orúkọ Jésù. Alágbára fìyàjà yé ẹni, apá yé ẹni lójú, ní orúkọ Jésù. Alágbára tí ò fẹ́ fàyè gbà mí, ó yá, ó yá, ń bolo wà, ní orúkọ Jésù. Ó yẹ mú kúrò lójú ọ̀nà. Ó yá, mú kúrò nínú ìran, nínú ìdílé, mú kúrò nínú ẹbí. Ó yá, mú kúrò ní orúkọ Jésù. Láàrin ọ̀rẹ́, nínú ìjọ, ní orúkọ Jésù. Alágbára tí ò fẹ́ kí n rí ọ̀nà mi lọ, alágbára tí ò fẹ́ kí àwọn ọmọ mi rọ́nà lọ, ní orúkọ Jésù. Alágbára tí ò fẹ́ kó wọ bèrè rẹ lọ, ẹ pọ orúkọ Jésù lónìí. Olúwa mú kó ní orúkọ Jésù. Ó yá, mú kó. Máa sọ tó lé kaba. Àní gbàdúrà. Máa sọ tó lé kaba. Máa sọ tó lé kaba. Orúkọ Jésù. Máa dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìjẹ́ àgbàgbé jẹ́ ń gbélé gbọ́ o. Ìní 24. Jésù jẹ́ ń gbélé gbọ́, jẹ́ ń gbélé gbọ́ o. Jésù jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn. Jẹ́ ń óyá óyá bàbá o, jẹ́ ń gbélé gbọ́ o. Jésù jẹ́ ń gbélé gbọ́, jẹ́ ń gbélé gbọ́ o. Jésù jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn. Jẹ́ ń gbélé gbọ́. Olùdènà ayé rẹ, jẹ́ ń gbélé gbọ́. Kóra wọn jọ láti ṣe mí níbi, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn. Jẹ́ ń gbélé gbọ́. Alágbára tó fẹ́ fàyè gbà ọ́ láyé, jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn. Jẹ́ ń ogun ìdílé.
Tó pọ̀ nípa tagbára ní kíákíá. Olúwa sọ ìmọ̀ òkùnkùn di òfo lórí mi. COVID-19, ìmọ̀ òkùnkùn pátápátá gbáà ni from the gate of hell. Ohun tí ń jà rárá yìí, ìmọ̀ òkùnkùn, ìmọ̀ òkùnkùn tó lágbára ni, àti COVID-19 àti gbogbo eléyìí tí tó ti wà lẹ́ already, eléyìí tó tún gbélé wọlé ni. A máa bẹ Olúwa sọ́dọ̀fọ̀, Olúwa sọ́dasán, Olúwa sọ́ lórí mi, Olúwa sọ́dọ̀fọ̀, Olúwa sọ́dasán lórí ìrìn àjò mi, Olúwa sọ́dọ̀fọ̀. Ẹ tẹ̀ wọ́n ní kò lè ràn Áfíríkà, ní kò lè ràn Nàìjíríà. Ẹ gbogbo wa náà láti mọ̀ pé ó ràn Áfíríkà o, ó ń gbé Áfíríkà nalẹ̀ pápápá. Kò lè ràn Áfíríkà, kò lè ràn dúdú ibi tí ò sí òrùn. Kì í ṣe abẹ́ òrùn ló ń sọ. Ò bá gbórí rẹ wọ abẹ́ Jésù, abẹ́ òrùn, òrùn ò bá àmúlálá ju bẹ́ẹ̀ lọ. Ẹ̀ Sátánì ò kàn kò á kàn kò. Ẹ po orúkọ Jésù. Ó yá, ó yá, bàmọ̀ òkùnkùn jẹ́. Olúwa sọmọ òkùnkùn dòfo. Ìmọ̀ òkùnkùn tí ò fẹ́ jẹ́ rọ́nà lọ, ìmọ̀ òkùnkùn tí ń jà ránran yìí, ní orúkọ Jésù, lórí ìdí àgbáyé gbogbo, Olúwa bàmọ̀ òkùnkùn jẹ́ lórí mi o, lórí ọmọ mi. Wọn kò náà kò lè má àgbàlagbà, wọn náà àgbàlagbà, wọn ní kò lè mọ mékeré. Wọn wá rí i pé wọn gan ọmọ kékeré, ó na ọmọ kékeré mọ́lẹ̀. Ẹ ò pé Ọlọ́run fàjùlọ pé kẹta ni kò lè mú àti kékeré àtàlàgbà, ọmọ 26 years ó ló mú òun o. Ẹ pọ orúkọ Jésù. Olúwa bàmọ̀ òkùnkùn jẹ́, ìmọ̀ òkùnkùn sọ́dọ̀fọ́ lórí mi ní orúkọ Jésù. Gbogbo àbá òkùnkùn àtètè rẹ̀ lórí ìran mi gbogbo, lórí ayé àwọn ọmọ mi ní àkókò báyìí, Olúwa sọ́dọ̀fọ́. Orí mi ò gbúdọ̀ gbà á, àbọ̀dé ní orí ọmọ mi ò gbúdọ̀ kó ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Àbọ̀dé ìtìjú, èyí tí ń dojú ti ayé ẹni, èyí tí ò jẹ́ kéèyàn tẹ́gbẹ́, èyí tí ò jẹ́ kéèyàn rọ́wọ́ yọ, Olúwa bàmọ̀ òkùnkùn jẹ́. Gbogbo àbá òkùnkùn lórí mi lónìí, gbogbo ète òkùnkùn ní ìran mi o, ó yá, ó yá, ń bolo wà? Orúkọ Jésù, Olúwa yí dànù. Ìmọ̀ òkùnkùn dòfo, àbọ̀ òkùnkùn dasán. Ọlọ́run lanu kó gbàdúrà. Ìmọ̀ òkùnkùn di òfo, àbá òkùnkùn ó yá dasán. Ìmọ̀ òkùnkùn ó yá di òfo ní orúkọ Jésù, ó yá dasán. Ìmọ̀ òkùnkùn tí ò fẹ́ kó ríwèé ìgbélu yẹn gbà, ó ti apply títí tí wọ́n ń ja olùlẹ̀ ní rábàgàbà ó ṣàtà répàkàgàbà pé kó kù díẹ̀ kéré kan ọ̀, nǹkan tó ṣẹlẹ̀ àti gbọ́ ẹ̀yìn màyúyà ó ṣàtà. Gbogbo ìmọ̀ òkùnkùn fún ayé mi, every plans of the enemy, every plans of darkness, gbogbo ìmọ̀ òkùnkùn fún ayé àwọn ọmọ mi, Olúwa sọ́dà sán. Olúwa bàmọ̀ òkùnkùn jẹ́. Olúwa bàmá, Olúwa sọ́dà sán. Ìmọ̀ òkùnkùn, Olúwa sọ́dọ̀fọ̀ ní orúkọ Jésù. Ìmọ̀ òkùnkùn fún ìrìn àjò mi, lórí iṣẹ́ mi, lórí bísínẹ́sì mi, ní orúkọ Jésù, lórí ìrìn àjò mi, ní ayé àwọn ọmọ mi, gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí ìyá, ìmọ̀ òkùnkùn ní ayé mi o, Olúwa sọ́dà sán. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìmọ̀ òkùnkùn láti dójú tì mí, Olúwa sán dà sán. Ìmọ̀ òkùnkùn láti yọ̀ mí. Ọ̀tá fẹ́ yọ ẹlòmíì ní ayé bí ṣèbí Christian ló péré ẹ̀ náà, ó ló máa ń gbàdúrà náà. Ìmọ̀ òkùnkùn láti yọ ayé mi o. Àṣìbá sọ fún ẹ pé kó rìn, kó fèrè kún yẹn, ó ní pé Jésù ló gbẹ́kẹ̀lé. Kí ni ń ṣe ọ́? Ṣèbó ló tán yìí? Ṣèbó ló tán yìí? Ó wá kọ ẹni tó wá ní ìgbàgbọ́ o. Ṣèbó ẹ àwọn Jóòbù, nǹkan ìgbà tí Jóòbù ní nǹkan dé bá Jóòbù, èèyàn burúkú ni ẹ Jóòbù bó ṣe wà báyìí. Àwọn ọ̀rẹ́ rẹ̀ sọ pé ah, ó láti so bad, èèyàn tó bad ní ẹ. Mi ì ṣe nǹkan kan mi, ọ̀tá ò ní yọ̀ ọ́, ọ̀tá ò ní ní ọ̀rọ̀ lórí rẹ̀. Ẹ porúkọ Jésù. Ìmọ̀ òkùnkùn láti yọ̀ mí, láti yọ ayé mi, ṣe bó máa ń gbàdúrà ní, Olúwa yí dànù. Ìmọ̀ òkùnkùn láti gàn mí, Olúwa mú kúrò. Ìmọ̀ òkùnkùn láti dá ojú tì mí, ẹ porúkọ Jésù. Kò ṣe ẹ àwọn ẹgbẹ́ lọ àbí má jẹ́ lọ́bẹ̀. Wọ́n á tún béèrè lọ́wọ́ mi, tó máa ń béèrè mi òkè ń nà ó ti mọ̀ kó wọ́n á béèrè. Ọ̀pọ̀lọpọ̀ kò ṣe é yọjú sí ẹ pé kò ṣe, kò fẹ́ lọlé, ó fẹ́ lọlé. Àgbà tí question bá ti pọ̀ jù ní question, ẹ máa dá yín lò next week, máa dá yín lò next week. Ẹlòmíì fóònù ẹlòmíì ò lè gbé mọ́. Question tó máa ń béèrè lọ́wọ́ mi, mi like ẹ̀, ó kàn máa ń bà mí nínú jẹ́ ni. Gbogbo táyé ń béèrè lọ́wọ́ ẹ̀ tó ń bà ọ́ nínú jẹ́, Gbogbo táyé tó ń rán ẹ létí sí, ẹ tún rán mi létí ni. Ní orúkọ Jésù, Ọlọ́run kó ṣí padà, kó sọ dire fún ọ. Olúwa bà ìmọ̀ òkùnkùn jẹ́. Gbogbo ìmọ̀ òkùnkùn láti yọ̀ mí, gbogbo ìmọ̀ òkùnkùn láti gàn mí, ní orúkọ Jésù. Gbogbo ìmọ̀ òkùnkùn láti ṣe yẹ̀yẹ́ mi. Ọmọ Ọlọ́run lanu kó pe Jésù. Olúwa bàjẹ́. Olúwa bà ìmọ̀ òkùnkùn jẹ́. Ìmọ̀ òkùnkùn láti gàn mí, ìmọ̀ òkùnkùn láti yọ̀ mí. Ó yá, ń bolo wa màmá. Orúkọ Jésù dáadáa. Ìmọ̀ òkùnkùn láti yọ̀ mí lórí ọmọ o. To mock you. Rapato kabato laughter to you. Orúkọ Jésù. Olúwa bà ìmọ̀ òkùnkùn jẹ́. Ó yá, bà ìmọ̀ òkùnkùn jẹ́. Ẹ sọ ìmọ̀ òkùnkùn dòfo ní orúkọ Jésù. Nínú ìran mi gbogbo, ẹ pọ orúkọ Jésù dáadáa. Ẹ sọ ìmọ̀ òkùnkùn dòfo. Ẹ yí dànù gbogbo àbá òkùnkùn fún ìrìn àjò mi. Thank you, my father. Thank you, my daddy. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ gbà mí, mo ní pé Ọlọ́run máa ń sọ in part. Gbà mí, kò kì í yé mi náà mo ṣe máa ń sọ̀rọ̀ yìí, kò ń yé mi. Ẹ ṣùgbọ́n màá kọ́ sọ. Mo rí 71. Hallelujah. Ó possible kí n wà 71 mi. 71, 71. Hallelujah. 71, 70, 7, 7 1. Praise the Lord. Kò ṣe 17 o. 71, 71. Mo sì mọ̀ pé ó lè jẹ́ ọjọ́ ìbí ẹni, ìjọ tó ń bí ẹnìkan nìyẹn. Ó possible tó ti kọjá ni. 71 wọ́n ṣe é sìn. We are in 220, so ohun tó ti kọjá ni. 71, 71, 71, one, no, no, no. Mo tún rí another one. Mo rí June, June, June. Tí bá jẹ́ June, June yẹn nígbà wo dáadáa, oṣù kẹfà kọ́dún, oṣù kẹfà nù. Hallelujah. Ọlọ́run Ísírẹ́lì, jẹ́ kí ohun tó ń sọ kó di mímọ̀. Gbogbo iṣẹ́ òkùnkùn kó bàjẹ́, gbogbo ọwọ́ ọ̀tá kó yí dànù, gbogbo iṣẹ́ òkùnkùn kó bàjẹ́, ọwọ́ ọ̀tá kó yí dànù. Ah, mo gbàdúrà, gbogbo ọwọ́kọ́wọ́ tí ń bẹnu ayé ẹni kó jáde síta. Àmín. Gbogbo ọwọ́kọ́wọ́ tí ń bẹnu ayé ẹni lórúkọ Jésù kó jáde síta. Àmín. Gbogbo iṣẹ́kíṣẹ́ kó bàjẹ́ pátápátá. Àmín. Gbogbo nǹkóhùn kó dasán lórí ayé yín. Àmín. Ó yá, ó yá, ó yá, sàmí dáadáa. Lórúkọ Jésù, ò ní wégèlè ìbànújẹ́. Àmín. Ò ní daṣọ ìyà búra. Àmín. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ai màkàlì àwọn sàtàlàbà. Ò ní wégèlè ìbànújẹ́. Àmín. Ò sì ní daṣọ ìyà búra. Àmín. Ó yá, ó yá, ó yá. Rábà kó ṣàtà. Ohun tó lérò láyé mi rírí. Ah, mi dẹ̀ ro eléyìí o. Mi mọ̀ pé lè ń bọ̀ o. Mi mọ̀ pé lè ń bọ̀. Mi sì ro eléyìí o. Mi sì mọ̀ pé lè ń bọ̀. Lórúkọ Jésù, kò ní wọlé tọ̀. Àmín. Ai, ṣàmì dáadáa. Ní káríyàwó káfáríà. Gbogbo ìpinnu ní orúkọ Jésù, gbogbo àbá ètè òkùnkùn lórí ayé rẹ ní orúkọ Jésù, kí Ọlọ́run kó yí dànù. Àmín. Ọwọ́ agbára kó fà ọ́ jáde. Àmín. Ọwọ́ agbára Ọlọ́run kó mú ọ bọ́. Àmín. Lọ́wọ́ idà ọ̀tá, ò ní ṣubú. Àmín. Ṣàmì dáadáa. Mo ní ní ọwọ́ idà ọ̀tá, idà ọ̀tá ò gbúdọ̀ fi ayé ẹni. Kò wọ́n ń gbé pẹ̀lú àánú, wọ́n ń gbé pẹ̀lú ọ̀dájú ni. Idà ọ̀tá, Ọlọ́run sì lè gbé idà rẹ̀ sókè kó fi àánú wò ó. Gbà tí Ọlọ́run gbé idà rẹ̀ sókè sí Dáfídì, Dáfídì rí áńgẹ́lì tí ń pa tí ń lu àwọn yẹn pa. Ó wù lọ́kàn, ó dáwọ́ dúró. Ṣùgbọ́n ọ̀tá tó bá gbé idà ẹ̀ òkè, ó máa fẹ́ lu ẹ̀ lọ ni. Ọ ò ní ṣubú sọ́wọ́ idà ọ̀tá. Àmín. Lọ́wọ́ idà ọ̀tá ní orúkọ Jésù, idà ọ̀tá ò ní bá ọ. Àmín. Lórúkọ Jésù, móríà káfradota ripatoka pausata ripekoto blẹgẹdẹgẹbọ.
Masondo blẹkẹtẹkẹ rúbàkàbà. Ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó tú ọ sílẹ̀. Àmín. Ní nà ó ṣàtó blẹkàtà, olùgbèjà kó gbèjà rẹ. Àmín. Ó yá, ó yá, ó yá, olùgbèjà kó gbèjà ayé rẹ. Àmín. Gbogbo agbára tí ń bá ọjà lónìí, èèyàn kà tí ń bá ọjà, tí ń bá ayé rẹ jà, anyone that can power sata that is waging war against you, gbogbo agbára tí ń bá ayé rẹ jà, alágbára tí ń bá ayé ọmọ rẹ jà, alágbára tí ń bá iṣẹ́ rẹ jà, abínú ẹni, ní orúkọ Jésù, èyí tí ń bínú ayé rẹ, ní orúkọ Jésù, abínú ẹni, ee makali Paul saida, abínú ẹni èyí tí ń bínú ayé rẹ, mo ní kí Ọlọ́run kó dójú tì. Àmín. Atọ́nidàgbà títún ṣe ayé ẹni, ó yá, mo bẹ́ẹ̀ nìkan wí ayò. Atọ́nidàgbà, ó makali Paul saida, atọ́nidàgbà èyí tí ń ṣe ayé ẹni, èyí tó fẹ́ kó ju tòun lọ. Ah, ní orúkọ Jésù, atọ́ ẹni dàgbà, ní orúkọ Jésù, èyí tí ń bínú ayé ẹni, èyí tí ò fẹ́ kó ju tòun lọ, ní orúkọ Jésù, ó yá, gbogbo iṣẹ́ rẹ̀ lórí ayé rẹ̀ lónìí, ó yá kó bàjẹ́. Àmín. Ó yá, kọ́lọ́run kó yí dànù. Àmín. Ní orúkọ Jésù, kọ́lọ́run kó yí dànù. Àmín. Atọ́nidàgbà èyí tó fẹ́ kó ga ju tòun lọ láyé, rí bàkọ̀ wọ́n ṣàtó làkàbà rópa kú ṣe kejì bọ̀, gbogbo agbára tó ní kó máa rìn nú ìràkòrò, ní orúkọ Jésù, gbogbo agbára tó ní kó máa ayé rẹ kó máa rìn nú ìràkòrò, agbára tó ní kó máa fà kó má débẹ̀, ní orúkọ Jésù, adènà ẹni, agbé ayé ní sálẹ̀, ayé àfi àjà yé ẹni, ní orúkọ Jésù, èyí tí ò fẹ́ kó ojú tòun lọ láyé, ní orúkọ Jésù, ó yá kára orúkọ jẹ́ ọgbà. Àmín. Ai makali ó ṣàìdá, ní orúkọ Jésù, ó yá bọ́ lọ́wọ́ ogun yìí. Àmín. Ó ti pẹ́ tó ti ń jà á, ní orúkọ Jésù, ó yá bọ́ lọ́wọ́ ogun yìí. Àmín. Ó ti pẹ́ tó ti ń jà á, ní orúkọ Jésù, ó yá bọ́ lọ́wọ́ ogun yìí. Àmín. Ṣàmì dáadáa. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, ó yá bọ́ lọ́wọ́ ogun yìí. Àmín. Ogun adó ti ayé ẹni, ogun má lọ yìí, ogun má gbà yìí, ní orúkọ Jésù, ogun má lọ yìí, ogun má gbà yìí, ó yá kí Ọlọ́run kó fi iná sí. Àmín. Rípakó seketelebo matotolikálabakata òró seketelebo manopleketekete rúseketekebo, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó fi iná sí. Àmín. Ó yá bọ́ lọ́wọ́ ogun yìí. Àmín. Ó yá bọ́ lọ́wọ́ ogun yìí. Àmín. Ó yá bọ́ lọ́wọ́ ogun yìí. Àmín. Gbogbo èèyàn tó ní pé ní àwùjọ àwọn olóore láyé, láwùjọ àwọn aláṣeyọrí, pé ò ní dúró bẹ́ẹ̀. Gbogbo èèyàn kà tó ní pé láwùjọ àwọn tó bá ń ṣe rere, pé ò ní sí ń bẹ̀, ní orúkọ gbogbo ohun yẹn, every negative voice in your life that you will not stand in the place of success, gbogbo ohun yẹn pé ní àwùjọ àwọn tó bá ń ṣe rere, pé ò ní dúró bẹ́ẹ̀, pé wọn ò ní rí ọ bẹ́ẹ̀, ní orúkọ Jésù, gbogbo ohun tí ń jà rárá yìí, gbogbo ohun yìí lórí ayé rẹ, ó ní ṣègbè ìdí ni ọmọ Ọlọ́run ṣe kú láti bá gbogbo iṣẹ́ èṣù jẹ́. Iṣẹ́ èṣù lóhun yìí, ní orúkọ Jésù, ó yá kó bàjẹ́. Àmín. Láwùjọ àwọn èèyàn rere, ní orúkọ Jésù, ó yá ká rí ọ ńbẹ̀. Àmín. Ò ní dàwátì, ká rí ọ ńbẹ̀. Àmín. Láwùjọ àwọn olóore ní kàpáwòrò ṣáìdà, láwùjọ àwọn tó ṣe rere, láwùjọ tàwọn tó rí tiwọn mú, láwùjọ àwọn tó rí tiwọn gbà, láwùjọ àwọn tí Ọlọ́run dára lá, ní orúkọ Jésù, láwùjọ àwọn tí Ọlọ́run gbórí wọn sókè, ní kàpárò sẹ́kẹ̀ pẹ̀lúkọta, ní gbogbo ọ̀nà, ní orúkọ Jésù, ìpín rẹ kó wà ń bẹ. Àmín. Ò ní dàwátì. Àmín. Bákà pàwọ́rì sàyà, gbogbo agbára tó lé ọ jìnnà kúrò ń bẹ, gbogbo ipá tó lò ní débẹ̀ tọmọtọmọ, ní orúkọ Jésù, láwùjọ àwọn èèyàn ńlá, ìkàpàrọ̀ ṣáìdà, láwùjọ àwọn olóríire, ní orúkọ Jésù, láwùjọ àwọn aláyọ̀, ó yá, ní orúkọ Jésù, ó yá wọbẹ̀ lọ. Àmín. Mo ní kàn rí ọ ń bẹ̀. Àmín. Ò ní sọnù. Mo ní kàn rí ọ ń bẹ̀. Àmín. Tọmọtọmọ, ní orúkọ Jésù, tilétilé, tẹbí tará, mo ní kàn rí ọ ń bẹ̀. Kórì rẹ kó gbáre, kórì rẹ kó sọre, kórì rẹ kó ṣeré, kínú rẹ kó dùn, kí ayọ̀ rẹ kó kún. Olúwa kó ràn ọ́ lọ́wọ́. Gbogbo tó ti wá láwàtì, ọ̀run kó bẹ wá láwàrí. Gbogbo tó ti ṣe láṣẹ tì, ọ̀run kó bọ́ ọ ṣe. Agbàjíǹde kó gbé ọ dìde. Ó ní áńgẹ́lì Olúwa sì sọ̀kalẹ̀ wá, ó sì yí gbogbo òkúta bojì yẹn kúrò.
Òkúta sí ẹni mọ́lé, òkúta dènà ẹni, òkúta jáyé ẹni kulẹ̀, òkúta má rọ̀nà lọ, òkúta má rí níbi, má rí bí gbà, má rí mú o, òkúta fi ayé ẹni sínú wò, ní orúkọ Jésù, mo ní kí áńgẹ́lì ọ̀run kó sọ̀kalẹ̀ wá. Mo ní kó yí kúrò lójú ọ̀nà rẹ. Àmín. Ní orúkọ Jésù, mo ní kí áńgẹ́lì Ọlọ́run kó sọ̀kalẹ̀ láti ọ̀run wá. Gbogbo òkúta táyé fi sí ayé rẹ mọ́lẹ̀, rúbà kàpáwù sàtà, tàbí sí ayé ọmọ, tàbí sí ọmọ lórílẹ̀‐èdè yẹn tó fi wà ń bẹ̀ lájọ pẹ́ tí ò tí ì rí ohun kan tọ́ka sí. Ilẹ̀ òní, ilé òkọ́, ìrìn àjò ò lè lọ. Ní orúkọ Jésù, gbogbo òkúta yìí máa ń dàlẹ́ àbókàpá bórí awúsàtẹ̀yà, òkúta fáyé ẹni sí ẹ̀yẹ, ní orúkọ Jésù, áńgẹ́lì Olúwa sọ̀kalẹ̀, ó sì yí òkúta ibojì yẹn kúrò. Gbogbo òkúta tí ayé fi sẹ́ ìrìn àjò rẹ, rí katakópakapa, gbogbo òkúta ìdíwọ́, gbogbo òkúta ìdènà, gbogbo òkúta má rí ṣe má jáde ayakata, gbogbo òkúta tá yóò fi rí ọ fún rere, ní orúkọ Jésù, èyí tó fi pè ọ́ tó fi lè jáde, ní orúkọ Jésù, gbogbo òkúta yìí, mo ní kí Ọlọ́run kó yí dànù. Àmín. Áńgẹ́lì Olúwa nítorí tiẹ̀ kó sọ̀kalẹ̀ wá. Àmín. Nítorí ọmọ rẹ kó sọ̀kalẹ̀ wá. Àmín. Nítorí tiẹ̀, ní orúkọ Jésù, kó sọ̀kalẹ̀ wá. Ọmọ rẹ ò ní ṣiṣẹ́ ṣe. Ṣàmì dáadáa. Ọmọ rẹ ò ní ṣiṣẹ́ ṣe. Ìwọ gan náà ò ní ṣílẹ̀tẹ̀. Ọmọ rẹ ò ní ṣiṣẹ́ ṣe. Ìwọ náà ò ní ṣílẹ̀tẹ̀. Ní orúkọ Jésù, ọmọ rẹ ò ní ṣiṣẹ́ ṣe. Ìwọ náà ò ní ṣílẹ̀tẹ̀. Láńsẹ̀sì rẹ ò ní bọ́ sọnù. Míkà parọ́sàtà, ojú ò ní tì ọ́. Ojú ò ní tì ọ́. Agbẹ́ndà ò ní rí ọgbẹ́dà. Akóbá ni ò ní kó bọ̀. Ní orúkọ Jésù, mo ní Ọlọ́run kó ràn ọ́ lọ́wọ́, kí ilẹ̀kùn rẹ kó ṣí fún ọ, kí ayọ̀ rẹ kó kókó dalẹ̀. Ríbà kàpáwó sádà. Ní orúkọ Jésù, mo ní kí ayọ̀ gbogbo yín, mo ní kó kún kó dalẹ̀ fún yín, kó rí o tọ́ka sí o, kó jẹun ọmọ láyé, kínú rẹ kó dùn, kí ọkàn rẹ kó balẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ṣàmì dáadáa. Àmín. Mo ní ṣàmì dáadáa. Àmín. Ṣàmì dáadáa. Àmín. Hallelujah. Praise the Lord. Èyí ni Tuesday, bẹ́ẹ̀ gbàdúrà fún àwọn tó ń wọ́ ọmọ. Every Tuesday I máa gbàdúrà, so I'm going to pray upon the water fún àwọn tó ń wá ọmọ. Ìwọ tó bá ń wá ọmọ, ọ̀rọ̀ Ọlọ́run fi dá mi lójú pé ó ní kò sẹ́nikẹ́ni tí ó yàgàn náà léwu, that no one. Tó bá fẹ́ bímọ, ó yẹ kó di bímọ ni. Tó bá ti wù èèyàn, àfi tí ò bá wù ọ́ láti bí nìkan ló kù. Ó lè má wù ẹlòmíì. It's not a, kò ń ṣàrùn tí ò bá wù ẹlòmíì sókè, but tó bá ti ń wù ọ́, ó dẹ̀ wù mí, táyé ò dẹ̀ fẹ́ kó rí bí Sátánì ni. Ṣùgbọ́n tó bá decide inú ọkàn ẹ̀, ń fẹ́ bọ́lọ̀ ń dúró ni. Tó bá lè bọ́lọ̀ ń dúró, hallelujah. Tó bá lè bọ́lọ̀ ń dúró, it's okay. But ó wù ọ́ bí, ayé ò fẹ́ kó bí, ó ti di nǹkan mi. Ó sọ kò sẹ́nikẹ́ni tí ó yàgàn nínú ilé òun. So wọ́n tó gbómi ẹ gbómi ẹ dání. Every Tuesday I will bless that water. Every Tuesday, láìpẹ́ láì jìnnà, á bẹ̀ sí gbọ́ kọ́dún tó parí. Ìkómọ galore, ìkómọ galore, ìkómọ galore. We still have 9 months to go. Ìkómọ, I mean naming ceremony galore. Ẹ o kọ́dún tó parí, 9 months, 9 months rè, 9 months ni, 9 months. Bẹ́ẹ̀ ni ìkómì galore. Bẹ́ẹ̀ ni ní kó mọ̀ ṣẹlẹ̀. Ó yá, gbómi ẹ sókè. Ọlọ́run, mo ya ọmọ ìsúnmọ́nú agbára ìwọ Ọlọ́run. Ó ṣèlérí pé kò sẹ́nikẹ́ni tí ó yàgànú ilé rẹ̀. Ìwọ tó ṣe Ànà nínú, tó ti rántí Elizabeth, Sáárà gángan, ó mà bẹ́ẹ̀ wò, ó sì yí padà. Ọ̀rẹ́ sọ bẹ́ẹ̀ pé alágbára ni ó, bó o sì lè ṣe ìwọ tó ṣe tàná, wàá tún ṣe tòní, wàá tún ṣe tọ̀la o. Àwọn tó ń wọ́ ọmọ wà níbí yìí o, wọ́n sì tọ̀ ọ́ wá. Ìwọ tó rántí àwọn tó wà níbí, tó fún wọn lọ́mọ, tó jẹ́ kán rí tí wọ́n bí. Gbogbo àwọn tó ń gbàdúrà, tó ń sunkún níwájú ìwọ Ọlọ́run, pé kó àwọn náà kó sọ wọ́n di aláyọ̀, kó ṣí wọn nínú, kó rántí wọn. Mo gbàdúrà kí inú yín kó ṣí sílẹ̀. Gbogbo ẹni tí ń wọ́ ọmọ, ara rẹ kó sọ fún ìyanu yìí.
Gbogbo ẹni tí ń wọ́ ọmọ, lórúkọ Jésù, ò gbọ́dọ̀ jìyà mọ́. Gbogbo ìdádúró, every power tormenting you, gbogbo alágbára kágbára tí ò fẹ́ kí orí ọmọ yẹn gbẹ́jọ́, gbogbo ìṣekíṣe tí ò fẹ́ kó orí ọmọ gbẹ́jọ́ láyé, gbogbo agbára náà kó bàjẹ́. Gbogbo apá, gbogbo ipákípá, gbogbo agbára kágbára, gbogbo agbára tí wọ́n kó wà bá kó arábìnrin kan mo mọ̀ dáadáa, owó ọmọ, owó ọmọ, owó ọmọ, owó ọmọ. Ah, suddenly mo gbọ́ pé ah, ó mà lọ, kò rí bí, ṣùgbọ́n ó wá títí títí. Ẹ ò tí ẹ ò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, tí ẹ ò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Gbogbo májẹ̀mú tó ní pé kó wà bá yẹn kú ni, gbogbo ohunkóhun tó ní pé o sátọ Olúwa wá, o sì fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ, gbogbo agbára náà kó bàjẹ́. Gbogbo alágbára tí ń fi àjẹ́ ọ́, tí ń dààmú ọ lórí ọmọ, ṣebí o fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé, o ti fi Olúwa ṣe bí ìsádi, ọmọ ò gbọ́dọ̀ jẹ́ ń yà ní orúkọ Jésù. Mo sọ nínú agbá Ọlọ́run lórúkọ Jésù, o ò gbọ́dọ̀ wọ ọmọ mọ́. Ọmọ kó lórúkọ Jésù kó a bá ọ. Inú rẹ kó sọ fún ọmọ náà ọdún yìí, sẹ́kún rẹ dẹ̀rín. Ṣèbí wòlíì ọ̀rọ̀ kan ló kọ̀ sọ, Olúwa ti dẹ́ ẹ lóhùn, ó sì gbàgbọ́. Mo sọnù agbá Ọlọ́run lónìí, mo sọnù agbá Ọlọ́run, Ọlọ́run tó rán mi níṣẹ́, gbogbo agbá kágbára tó dènà tó ní òní rí bí, ní orúkọ Jésù, Olúwa kó dójú tì í. Olúwa fìyanu yín àánú ayé wọn. Ìwọ Jésù, fìyanu yín àánú ayé wọn. Ìwọ Jésù, fìyanu yín àánú ilé wọn. Ilé rẹ kó kún fún ọmọ, ayọ̀ rẹ kó kún, abọ́ oúnjẹ rẹ ò ní sọnù. Ìwọ tó dá abọ́ oúnjẹ pásítọ̀, bẹ́ẹ̀ ni abọ́ oúnjẹ rẹ ò ní sọnù. Lórúkọ Jésù kò ní bàjẹ́, yóò kún fún ire, yóò kún fún ire, yóò kún fún ohun ọ̀tun. Olúwa yóò ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ fún ọ. Ayọ̀ rẹ yóò kún, yóò sì dalẹ̀. Bẹ́ẹ̀ ni inú rẹ yóò dùn, ọkàn rẹ á sì balẹ̀. Olúwa yóò ṣe ohun tuntun, ayé yóò rí, wọ́n sì gbé ẹ̀yìn Ọlọ́run lógo. Omijé rẹ yóò di ẹ̀rín, bẹ́ẹ̀ ni ó sì rí. Òun Olúwa yóò ṣe ohun tuntun, etí ó gbọ́, bẹ́ẹ̀ ni ó sì rí. Ọkàn rẹ yóò balẹ̀, ọkàn rẹ yóò balẹ̀, ayọ̀ rẹ yóò sì kún, bẹ́ẹ̀ ni ó sì rí, bẹ́ẹ̀ ni ó sì rí. Ìdààmú yóò sì dópin, ìdààmú rẹ yóò sì dópin, torí pé Olúwa yóò ràn án lọ́wọ́, torí pé Olúwa yóò dìde, yóò sì ṣe ohun tuntun nínú ayé rẹ, torí pé Olúwa yóò ràn án lọ́wọ́, torí pé Olúwa yóò dìde, yóò sì ṣe ohun tuntun nínú ayé rẹ. Ohun tí ayé ti dè, Olúwa yóò tú, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ṣàmín dáadáa, àmín. Agbọ́ Ọlọ́run kó wọnú omi ẹ lọ, omi yẹn kó jẹ́ fún ọ, omi yẹn kó jẹ́ fún ọ, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Mo yẹ omi ẹ súnmọ́ o, omi yẹn kó di omi ìwòsàn, kó di omi ìtúsílẹ̀ o, bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ Jésù Kristi. Gbogbo wa tí ń bẹ lábẹ́ àdúrà yìí, ohun tẹ́ wá wá lórúkọ Jésù, lórúkọ Olúwa kó ṣe. Ọmọ ni, ìwé ìgbélú ni, ayọ̀ ni, àṣeyọrí ni, gbogbo ohun tẹ́ wá wá lórúkọ Jésù, ìfọ̀kànbalẹ̀ ni, ogun àlákàlà ni kó ṣẹ́ ni, ohunkóhun tẹ́ tọ́lọ́run wá, orúkọ ẹ̀ rí gbà, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ẹ ká fi sọ́kàn. Today is Tuesday, and sometimes I usually come on Wednesday. Mo máa wá ní Wednesday lákọ̀ọ́ ẹ pé nísìnyí wọ́n ti ní ká jókòó lé ká máa wò. Hallelujah. So it's possible for I should come tonight. Only possible that I will come. And but one thing I want us to know, for those, if you are in London, Nigeria, all kind of stuff, wherever you are, by God's grace, I'm just waiting for them to change your time. We're going to be back by 12 to our prayer, and I'll make sure I stick to it because people have requests for me to be doing it 12, because àwọn mìíràn aláti máa aláti fi kan sí kan ní wọ́n tó ti sùn 5 hours náà, oorun ẹni tó ti sùn 5 hours, ọ̀pọ̀lọpọ̀ aago 9 ló ti ń sùn, aago 9 alẹ́ lómi ò lè rà alẹ́ lójú báyìí, yìnyín ó ti lọ. Hallelujah. Ẹ lómi ti sùn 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 sùn, ó sùn wọ 5, ó sùn wọ 6, pé kò kọ́ra dìde, kò kọ́ra dìde 5 yẹn, irọ́ ni o, ó fẹ́ gbé wọ 8 àárọ̀ ni. Mo ṣe bẹ̀rẹ̀ irun mi ní. So by God's grace, I'm going to switch the time to 12. I'm just waiting for your time to change.
But by God's grace, I'm going to be doing the prayer by 12. So those people in America also can have a time to go and sleep too. Kémi gangan náà lè sùn díẹ̀. Bẹ́ẹ̀ náà fẹ́ sùn, pé mo fẹ́ sùn bẹ́ẹ̀ ni. Hallelujah. Yeah. Just leave my own. It's okay. I can sleep at any time. But for people that are going to work, so for here, ẹ̀yin ti sùn láti ẹ ti mú látago 9 9 alẹ́ èdè aago 5 5 gangan tún ṣe báńgà láàmú mọ́lẹ̀ ni. So by God's grace, I'm going to start. So you need to wake up by 5. Ọ̀tọ̀ wà fẹ́ wà ní àdúrà yìí, you need to wake up by 5 your time, especially those in, I think, Nigeria. Yeah, you need to wake up by 5. So it's going to be 12 our time. I'm just waiting for your time. I think I was told that your time is going to change this weekend. From my change time ní ọ̀sẹ̀ yìí, ní weekend àbí ẹ confirm ẹ fún mi. They're going to change your time this weekend, right? Those in London or Europe or something like that. We change your time to 1 hour ahead, so it's going to be 5 hours. I think it's 4 hours now, 4 hours different. You see, that's why bẹ́ẹ̀ sùn díẹ̀, but yín lè tẹ̀tí sùn látago 9 náà tó. Hallelujah. So by God's grace, just know that by 12 I'll be coming to be when I am coming, I'll be by 12. So those people can have time to go and sleep too. I wish I can come, even to come earlier before then, before 12 or you know. So it also be good, but it's okay for you to wake up. And the Lord Jehovah God will do you great and do you good in Jesus' name. Just believe God and let us put our hope in God. Okay, thank you, man. Let us put our hope in God and trust God in this season. Tomorrow is Wednesday, and I don't know whether I'm going to come on out. Maybe I'll be here on Wednesday. Maybe I could probably do in form of Bible study. I'll do Bible prayer. Let's see. Sometimes I know when it's Bible study and people will run away. You don't want to hear that. You just want to Olúwa fọ́gi mọ́ wọn lórí bá ń gbá wọn gì. But the word of God, Ọlọ́run fẹ́ gbọ́ ọ̀gá lẹ́nu rẹ̀. Gbá wọn gì omi Ọlọ́run o. Ohun tó mi Ọlọ́run ni ọ̀rọ̀ rẹ̀ and the understanding of the word of God. Ìyẹn láti inú ìyọ̀ Ọlọ́run. Hallelujah. So I know when it's Bible study, people don't really want to hear that. Ṣùgbọ́n ẹ bá Olúwa bá mi tẹ̀ wọ́n mọ́lẹ̀. Ah, Olúwa bá ń pa wọ́n o. Bá ń bá ránná sí wọn. Jẹ́ ń ya wèrè dànù. Àdúrà yẹn gbóná kò gbó nǹkan kan. Hallelujah. Ọ̀rọ̀ Ọlọ́run ni. Praise God. Let's see how it's going to work out tomorrow. Maybe I'll do prayer and I probably little lesson, a little bit. Let's see how it's going to work. Hallelujah. Praise the Lord. The Lord Jehovah God will help us in Jesus' name. Lórúkọ Jésù, àdúrà yín kó gbà. Lórúkọ Jésù, àdúrà yín kó gbà. Aṣọ ìyà kó fàya. Lórúkọ Jésù, àdúrà yín kó gbà. Aṣọ ìyà kó fàya. Lórúkọ Jésù, àdúrà yín kó gbà. Aṣọ ìyà kó fàya. Kẹ́ ẹ ráàánú gbà. Gbogbo àìsàn tí ń jà ránran Olódùmarè, Olúwa dáwọ́ rẹ̀ dúró. Olúwa dáwọ́ ibi ẹwú ẹja dúà. Ẹ sọ fún Jésù, ó ń fò káàkiri ni. Ó ti dé India, ó ti dé Russia. Èmi tí ẹ̀rọ bí kò dé gbogbo mẹ́rẹ́ tẹ́lẹ̀. Ó ti ń gbórí wọlé báyọ̀, ó ti ń wọbẹ̀ lọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa dá dúró. Olúwa dá dúró. Olúwa dáwọ́ ibi dúró. Ọwọ́ ibi ọ̀tá, olè ní Sátánì ni. Ó ń jà láti jí nǹkan ni. Ní orúkọ Jésù, ó ń jí ẹ̀mí, ó ń jí business, ó ń ba gbogbo ẹ̀ jẹ́. Ní orúkọ Jésù, Olúwa dáwọ́ ibi dúró. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run dá lè dúró. Afẹ́ kò dá nítorí ẹ̀jẹ̀ rẹ, ó torí orúkọ rẹ bàbá, dá ilé dúró. Àti mara wa gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ o. Dá dúró bàbá, dáwọ́ ibi dúró. Sátánì dáwọ́ ìṣíwọ́ iṣẹ́. Ìwọ COVID-19, ó yá parẹ́. Wọ́n ṣàfún lórúkọ kan, wọ́n ní COVID ni, wọ́n ló tún 19. Ní orúkọ Jésù, ó yá parẹ́ mọ́. Lórúkọ Jésù, ó yá parẹ́ mọ́ lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kò ọ̀gá, kò ní rí ọ gbé jẹ o, kò ní rí ọ mú o. Ní orúkọ Jésù, mú àwọn tí Sátánì ti kọ orúkọ wọn lẹ̀. Malia ó saka flada. Mú àwọn tí Sátánì ti kọ orúkọ wọn lẹ̀. Ìpín ẹ kò ń bẹ̀. Ní orúkọ Jésù, ìpín tiẹ̀ kò ń bẹ̀. Ìpín tiẹ̀ kò ń bẹ̀. Kò ní rí ẹ mú. Aláàbò Góṣẹ́nì kò pọ̀ ọmọ, kó dá ọ sí tọmọtọmọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ṣàmì dára.
Àmín. Ṣàmín dáadáa. Àmín. Ẹ lọ pẹ̀lú ire o. Ẹ padà pẹ̀lú ẹ̀rí. Jésù Kristi Olúwa wa. Àmín. God bless you. See you tonight by God's grace. If God give me the grace, I'll probably come tonight and also to lift our voice to God before Jehovah God. Hallelujah. Àdúrà ní ń gbà, agbára ò kì í gbà o. Àdúrà rẹ yóò gbà o. God bless you. Thank you. And make sure you share it and be a blessing. God bless you. Bye bye. Bye bye.
Òmìmí ńlá òde ọ̀run o. Kábíyèsí. Mo wárí fún ọ.
Ta la lè fi wé nínú ọba? Ta lè fi wé nínú ọba? Ta ló lè ṣàkàwé ológo jùlọ?
Igbákejì o.
Èmi ò rí àkàwé Jésù nínú ayé.
Ó dá wà ní
Àkàwé rẹ̀ òun tó tó ọba.
ká kò nígbákejì.
Àkàwé rẹ̀ kò sí láyé àti lọ́run.
Ta ló lè ṣàkàwé ológo jùlọ? Èmi ò rí àkàwé Jésù nínú ayé.
Mi ò rí, mi ò rí, mi ò rí. Kò sí, kò sí o.
Àkàwé rẹ̀ ò sí tó tó
Ọgbọ́n tó kà